Ẹ̀yin èèyàn lé, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Gist tá à ń gbọ́ yìí, oríire ni o. Bí a ṣe gbọ́, ẹ̀yin náà mọ̀ wípé kábíyèsí ṣe gudugudu méje yàyà mẹ́fà fún Queen Naomi pẹ̀lú bí wọ́n ṣe open Ọ̀jájá Park ní orúkọ Tádéníkáwò, tí gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ọba aládé tí wọ́n wá bá kábíyèsí yọ̀ àti Queen Naomi. Bẹ́ẹ̀ náà dẹ̀ la rí tán ná ọmọ yìí ní dọ́là, $100, bó ṣe ń ná ọmọ yìí nìyẹn. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ o, wọ́n ní ìgbà tí wọ́n parí ayẹyẹ yìí, wọ́n ní kábíyèsí wọ́n yọjú sí Queen Naomi ní Àkúrẹ́. Àmọ́ bóyá àwọn náà gbé wọn lọ. A ṣáà gbọ́ pé wọ́n lọ Àkúrẹ́. Wọ́n ní Queen Naomi dẹ̀ ní láti lọ mú àwọn aṣọ wọn díẹ̀. Wọ́n ní bó ṣe darí sínú palace bàbá Erin ńlá nìyẹn o. Nǹkan tá a gbọ́ nìyẹn o. A kàn ní ká wá torchlight sí i ni. Wọ́n nínú palace ni wọ́n sùn. Wọ́n nínú palace ni Queen Naomi sùn. Wọ́n ní kábíyèsí dẹ̀ hand over key royal mansion, wọ́n hand over ẹ̀ lé Queen Naomi lọ́wọ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ la rí stepmom wọn tí wọ́n ń jó lọ́jọ́ náà, tínú wọn dùn tó kún fún ayọ̀ àti ìdùnnú. A rí àwọn àǹtí wa náà ń bẹ̀ o. Àǹtí wa R àti àǹtí wa Church, gbogbo wọn la rí ń bẹ̀. Ṣùgbọ́n ìgbésẹ̀ Queen Naomi láti padà wá sí inú palace bàbá Erin ńlá, ìgbésẹ̀ tó dáa ni, nítorí pé mo mọ̀ pé Queen Naomi ò ní fi gbogbo ara dúró sínú palace yẹn. Bóyá royal mansion ni wọ́n sì máa padà sí. Ṣùgbọ́n kò sí nǹkan tó bad ńbẹ̀ tí Queen Naomi bá spend the time pẹ̀lú ọkọ wọn. Bí a ṣe gbọ́ lórí social media pé wọ́n lọ sínú palace, wọ́n lọ dúró sí royal mansion, wọ́n spend time pẹ̀lú kábíyèsí pẹ̀lú Tádéníkáwò. Ọkọ àti ìyàwó ni wọ́n, wọn ò divorce ara wọn. Kò sí relationship tí ò sí ṣùgbọ́n tàbí nà. Èèyàn máa ń settle ẹ̀ ni. Àwa gan tá a ti pẹ́ nílé ọkọ gan, ẹ̀kọ̀ọ̀kan náà ìjà máa ń wáyé. Sùúrù lèèyàn fi ń gbélé ọkọ. Ẹ̀yin èèyàn lé, inú mi dùn o fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Inú mi dùn gan ni. Ayọ̀ mi kún nítorí pé mo bá kábíyèsí yọ̀, mo dẹ̀ bá Queen Naomi yọ̀. Ṣùgbọ́n nǹkan tí ò yé mi òun ni wípé ìgbà tí wọ́n ń ṣe ayẹyẹ yìí, torí àwọn èèyàn wọ́n sì ń tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n ń tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn pé kí ló dé tí Queen Naomi ò jókòó sí ẹ̀gbẹ́ kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, mo mọ̀ pé nǹkan tí ẹ fẹ́ rí òun ni pé kí Queen Naomi àti kábíyèsí kan máa jáde, kan máa ya fọ́tò bó ṣe máa ń ṣe, wọ́n á ṣe é. Ẹ jẹ́ ká ní sùúrù fún wọn. Ẹ mọ̀ pé ìgbà tí Queen Naomi àti kábíyèsí nìkan wà, ó yàtọ̀ sí ìsìn. Ṣé ẹ mọ̀ pé ní ìsìn ìyàwó mẹ́fà ni kábíyèsí fẹ́? Àǹtí wa M, Dr. Elizabeth, àǹtí wa Church, àǹtí wa Fashion, àǹtí wa A, àǹtí wa R. Wọ́n di mélòó? Wọ́n di mẹ́fà. So ìgbà tí wọ́n dẹ̀ ti di mẹ́fà báyẹn, kí ni Queen Naomi fẹ́ ṣe? Kò sí nǹkan tí Queen Naomi lè ṣe ju kán gba kámú fọ́lọ́run ọba lọ, kó dẹ̀ máa tọ́jú ọmọ wọn. Lóòótọ́ ìbínú lè wá nígbà tí kábíyèsí ń gbégbèsè láti máa fẹ́ àwọn olórí tuntun, tó dẹ̀ jẹ́ pé gbogbo èèyàn ló pariwo ìpè láyé bàbá wa, ẹ má tún ṣe ìyàwó àìgan ajáde pé kí ló dé, ṣé ìyàwó ló kù yín kù ni. Bàbá wọn sọ, gbogbo èèyàn sọ pé kò sẹ́ni tó lè dàbí Queen Naomi, kí kábíyèsí jáwọ́ nínú gbogbo àwọn ìyàwó tó ń fẹ́ yìí. Bàbá ẹwọ erin ńlá náà, àwọn náà máa máa rò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹlẹ́ran ara ni wọ́n. Wọ́n mọ̀ pé kò sí nǹkan táwọn fẹ́ gbà nínú káwọn máa kóyàwó jọ nínú palace. Kò ń ṣe pé bóyá owó àti dúkìá ló ń kó fún wọn. Ṣùgbọ́n kò sí ẹni tí ò ní ìfọ̀kàn, tí ò ní ìdìfọ̀kànbalẹ̀ nínú ayé èèyàn. Kí ni ìyàwó kíkó jọ, kí ló ń bring ju wàhálà lọ? So ẹ̀yin èèyàn lé, ìdùnnú mi ò ní wípé kí kábíyèsí àti Queen Naomi parí ìjà yìí o. Torí pé ìgbà tá a gbọ́ pé Queen Naomi fẹ́ ṣe engagement, gbogbo ọkàn mi mò ń rò pé kò lè possible. Wípé bóyá wọ́n kàn sọ àwọn ọ̀rọ̀ yìí láti fi threaten kábíyèsí ni. Mò ń rò bẹ́ẹ̀ nínú ọkàn ti tèmi torí Queen Naomi ò ń ṣe ẹni tó yẹ pé wọ́n ní ẹ̀mí wàhálà.
Bọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n ń ṣe oníranú obìnrin. Àtìgbà tó ti fẹ́ bàbá wẹ̀rin ńlá, ọmọ wọn náà ń tọ́jú, wọn ráyè rádaràda. So ẹ̀yin èèyàn lé, inú mi dùn, inú mi dùn sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wípé at least wọ́n ti yanjú aáwọ̀ tó wà láàárín wọn. Àdúrà wa dẹ̀ ni pé kí Tadéníkàwò kó gba àbúrò, kó gba àbúrò. In fact gan, ìbejì ni mò ń pray fún Queen Naomi, obìnrin kan, ọkùnrin kan, ní agbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run. Kò sí nǹkan tó wà nínú ìjà. Wọ́n nínú àwọn olórí ò dùn nígbà tí wọ́n gbọ́ pé Queen Naomi wá sínú palace láti wá spend the time pẹ̀lú kábíyèsí. Ẹ jẹ́ kí n sọ fún yín, òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú. Ọ̀rọ̀ mi ò ní jù yẹn lọ. Ṣé ẹ mọ̀ pé tí a bá ń sọ̀rọ̀ pé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú, tá a bá ní ká tú ọ̀rọ̀ yẹn, a ní sọ tán lénìí, a ní sọ tán lénìí yìí tílẹ̀ máa fi ṣú. Òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú. So kò sí kó má bínú, kò sí kó má jealous. Ṣùgbọ́n àwọn tó fẹ́ kábíyèsí, tó fẹ́ ọba aládé, kí ná ní láti ṣe? Tó bá jẹ́ pé kábíyèsí ló fẹ́ gbé ìyàwó lé wọn lórí, ṣé wọ́n máa sọ̀rọ̀ ni? Ṣé bí ọba bá lórí ohun gbogbo ni? Ṣùgbọ́n arábìnrin yìí, ìyálé wọn ni. Wọ́n bá Queen Naomi inú palace ni. Inú palace yẹn náà ti bá Queen Naomi. So wọn lẹ́nu ọ̀rọ̀, kò sí nǹkan tán lè sọ. Ẹ̀yin èèyàn lè kò jẹ́ bó ṣe jẹ́ bí a ṣe gbọ́ gist nìyẹn o. Tó ní Queen Naomi wá spend time pẹ̀lú kábíyèsí nínú palace, pé kábíyèsí dé hand over key royal mansion fún wọn. Allegedly, bá ṣe gbọ́ ni. Ṣé ẹ mọ̀ pé mi ò bá kábíyèsí gbénú palace? Nǹkan tí mo gbọ́ òun ni mo wá torchlight sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi o ní ilé lóko àti ní ẹ̀yìn odi. Kí n tó continue láti dárúkọ mi, mo kọ́kọ́ wish gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí ní happy birthday. Long life and prosperity. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé o. Ìdùnnú, ayọ̀, àlàáfíà ní ọjọ́ ìbí yín máa mú wá. Ẹ̀yin èèyàn lé, èní ní November 12. Lẹ́ẹ̀kan sí i, happy birthday to you all. Orúkọ mi ni Máṣọ́lá. Yorùbá ni mò ń sọ lórí ìkànnì yà ń sọ nítorí pé àfẹ́gbàgbé àṣà àti èdè wa dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin èèyàn lé, tẹ́ bá ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ọ̀fẹ́ ló bá dé. Ẹ tẹ notification bell yín so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lórí ìkànnì yìí, ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ó subscribers, gbogbo bẹ́ẹ̀ ṣe ń share, ten like, ten comment, gbogbo ẹ̀ lárí. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ṣe darapọ̀ mọ́ wa, welcome back to Mashola Gist TV. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV ń kí yín o.